With so much going on on the ground, I mean, a lot is going on the ground, justice for Mohbad. Mohbad's father decided to come out to address the public. In fact, the way and manner at which he went about it, he made it known to whoever out there. Whoever, I mean, whoever. I'm not talking about the opposition. I'm not talking about Cynthia Omounwo. I'm not talking about those people. I mean, certain people that are in justice for Mohbad. He made it clear to them that whatever it is that he says is final. Like, he's not taking opinion from anybody, neither is he conversating with anybody over the subject matter. He said, the last that I checked, Mohbad is my son, and whatever it is that I say stands. Now, I know that could be a little bit unsettling to a lot of people who have put out their money, time, and effort. They'll be like, who are you? Didn't you go to bury your son? If not for us, will you sit there, cruise in a new automobile, or even renovate your house, change your furniture, or have money like millions in your account ever in your life? Oga, go and sit down somewhere. But you know, anyone can say whatever they want to say. In fact, the public can press and push to get justice for a fellow citizen or a fellow human being. But to an extent, Mohbad's father has a say. He is a major stakeholder in the demise of his son. Now, Bukky Jesse, he had made certain utterances. I mean, she wrote certain things, and it seems certain justice seekers, they are not buying into it. You know, we have different factions on this justice for Mohbad. Some believe they are doing it better. Some believe they are doing it much smarter. And a lady decided to put out a write-up after some shots were fired towards the direction of SAN Shittu, the lawyer who represented Mohbad at the inquest. It seems there is a little bit of Igi Haga, let me put it that way. You will get to find out what I'm saying. You know, you might be wondering, what is this about justice for Mohbad? Is this an internal crisis? Is it relevant? People just want to know about justice for Mohbad. Like, what's up? What's the latest? What's going on? Did the police find this? Find out that? What are the investigations all about? With this one, you will get to know a lot of things. You will be seeing Mohbad's father in the next couple of seconds. He has something to say. In fact, the man, he said a lot of things. He started saying things that people have been waiting to hear. Like, what exactly is going on? Like, what is this justice for Mohbad all about? Like, what is going on? What is happening? Is this for real? Ladies and gentlemen, be prepared for this. Be prepared for it. You have to be prepared. You know, justice for Mohbad, it comes with ups and downs, intrigues here and there. Each update comes with some kind of either dousing that your high morale, you know, or it brings down the vibe, something like that. That's how it works. But I've said it times without number. Justice for one is justice for all. Please like, share, tap on the subscribe button, turn on the notification. Let's get right into it.
Ó fà á ní kíákíá mo rí àtẹ̀jíṣẹ́ kan tó kọ mí lóminú díẹ̀, ìyẹn látọ̀dọ̀ ọ̀rẹ́ mi Bukky Jesse. So èmi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọn ò mọ̀ tó lè fà á tí ẹlòmíì kàn lè fi sọ pé who is agbẹjọ́rò tí bàbá ń lò, torí gbogbo nǹkan tí wọ́n bá sọ kọ́ ni mo lè wá máa deliver níta. Ó fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ̀rọ̀ ní abẹ́lẹ̀ àbí iṣẹ́ yẹn ò kojú òṣùwọ̀n tó. Mo rọ̀ wá, mo sọ fún gbogbo àwa tí à ń fẹ́ justice ní tòótọ́, iṣẹ́ tí SAN Shittu ń ṣe ó tẹ́ mi lọ́rùn, tí mo dẹ̀ rí iṣẹ́ yẹn ló fà á tí mo fi sọ pé èmi kápẹ́ńtà Alọ́ba Joseph tí gbogbo yín mọ̀ sí bàbá Mohbad, mo rínú mo dẹ̀ ríta. Ìdí tí mo fi lo èdè yẹn ni wípé mo súnmọ́ agbẹjọ́rò mi dáadáa.
Mo dẹ̀ mọ ibi tí ó ṣiṣẹ́ dé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ ìyẹn mo fi dárúkọ pàtàkì nínú kan nínú àwọn tó jẹ́ pé tí a bá ń sọ pé àwọn tó ń jà fún justice, Bukky Jesse jẹ́ kan bẹ́ẹ̀, torí pé àwọn ohun tí ó hidden tí wọ́n mọ̀ yẹn, ó fà á lọ́pọ̀lọpọ̀ tí wọ́n fi ń sọ àbí tí wọ́n fi ń kọ oríṣiríṣi àtẹ̀jíṣẹ́, tí àwọn kan dẹ̀ wà tí a mọ̀ wọ́n sí anti-justice láti máa lo opportunity yẹn láti máa rí ọ̀rọ̀ sọ síta. So mo wá ń sọ fún gbogbo ìjókòó báyìí, fún gbogbo àwọn tó ń gbọ́ mi, tí n bá ṣe mistake, we are close to 500, we are more than 400 now tí à ń gbọ́. Kónílé kó sọ fún toko pé iṣẹ́ tí bàbá Shittu ń ṣe, SAN Shittu tó ń ṣe, ó tẹ́ mi lọ́rùn, torí pé èmi rílé, mo ríta. Kìdẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè wá máa sọ lórí afẹ́fẹ́, torí àwọn anti-justice yìí, wọ́n ń lo àwọn tó bá gbọ́ lẹ́nu wa fún wa. That is the reason. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè máa sọ. Tí bá dẹ̀ ti parí ètò yìí, màá pe ìránṣẹ́ yẹn, Bukky Jesse, láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan. Anytime tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa agbẹjọ́rò mi, kàn pè mí. Ìwọ̀nba tí n bá lè sọ fún wọn ní ohun tí wọ́n bá ní kí n sọ síta, màá sọ fún wọn. Gbogbo wọn náà á dẹ̀ fetí gbọ́. Ṣùgbọ́n mo sì ń sọ fún yín títí di àkókò yìí, iṣẹ́ tí wọ́n ṣe, ó tẹ́ mi lọ́rùn. Èyí tó tún wá jọmọ́ bẹ́ẹ̀ lélẹ́yìí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń kí mi kú oríire ní àná. Mo wá ń wò pé irú oríire wo ni? À, wọ́n ní ti DNA yìí ni. Fine. Ohun tí mo fẹ́ ṣe ní ti DNA ni wípé irú DNA tí a fẹ́ ṣe, DNA tí a fẹ́ ṣe ló jẹ́ kí n rọ agbẹjọ́rò pé ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣe kó bọ́ sí ti ọ̀fẹ́. Ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ complain ló ti wà nípa wọn ní body decompose. So la fẹ́ ṣe eléyìí tó yàtọ̀ yàtọ̀ tí ò dẹ̀ sí ní orílẹ̀-èdè yìí, ló jẹ́ ká gbé lọ sí òkè òkun. A dẹ̀ dúpẹ́ fọlọ́run pé wọ́n fi àṣẹ sí pé ká ṣe nílẹ̀ yìí àti òkè òkun, níbi tó bá wù wá, tó jẹ́ mí tó di mímọ̀ fún gbogbo àgbáyé, well recognized. Wọn ò dictate fún wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ àgbọ́yé yẹn. So ohun tí ó fà á tí mo fi ń dúró lórí DNA ni wípé ká lè ṣe àwẹ̀mọ́ fún ọmọ yìí torí ọ̀la, ká lè gbé àwẹ̀mọ́ torí ìgbé ayé tí ọmọ yẹn máa padà gbé. Mo dẹ̀ ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayọ̀ ló máa jẹ́ fèmí tó bá jẹ́ pé ọmọ ọmọ mi ni, torí nǹkan ẹni dín méjì kíyàn bínú, ayọ̀ ló máa jẹ́ fún mi. So kí gbogbo wa ká fọkàn balẹ̀. Much nípa ẹ̀. Tí CTC bá jáde lórí DNA, màá wá síta láti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún gbogbo wa. So mo dẹ̀ ń fi àkókò yìí rọ gbogbo àwọn tí Ọlọ́run ń lò fún mi, people like Critical Thinker and a lot of them tí mi ní máa dárúkọ, pé ẹ jọ̀wọ́, tó bá níbi tí mo gbà ṣe ẹnikẹ́ni wa, èmi rọ̀ wá pé kí ẹ má bínú, torí pé títí di àkókò yìí, èèyàn ló ń bẹ lẹ́yìn orò tí orò fi ń ké o. Ẹ̀yin náà ni mò ń rí Tí mo fi ń ṣakọ, torí pé tí ò bá sí ẹ̀yin àti gbogbo àwọn tó ń pariwo, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ? Á ti sún Olúwa ẹ̀. Ṣùgbọ́n fún orí ọ̀fẹ́ tí gbogbo yín fi ń tẹ̀lé mi pé ah, bàbá yìí ń wá justice, a dẹ̀ gbọ́dọ̀ dúró tì í. Mo gbà á ládùúrà, gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo àwọn tó dúró tì mí, ayọ̀ lè máa fi gbà á. Mo ń fi àkókò yìí sọ fún wa pé mi ò ní ẹnikẹ́ni sínú, ṣùgbọ́n mo kàn jẹ́ èèyàn kan tó yẹ pé ohun tí n bá rí wípé ó sì ń tẹ́ mi lọ́rùn, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ohun tí mo fẹ́ leléyìí. Ẹ jọ̀wọ́, mo rọ̀ wá wípé ká má jẹ́ kí àwọn anti-justice yìí kán fi àwọn kan báyìí wọ àárín wa, torí mo ti ń rí òye wọn ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò kì í wọbẹ̀. Jésù tí èmi mọ̀ nípa ẹ̀ tí mo dẹ̀ ń tẹ̀lé, ó sọ fún Joshua pé ṣe gírí, ṣe bí ọkùnrin. Ọkùnrin ni Joshua tẹ́lẹ̀, ṣùgbọ́n ó mọ̀ ní àkókò yẹn láti fún un ní ohun akin tí mo dẹ̀ fi ìwọ náà gẹ́gẹ́ bí justice seeker tó ń wò pé a gbọ́dọ̀ rí justice yìí. Mo fẹ́ kó o ronú ara ẹ wò pé níbo ló ń lọ, ká dẹ̀ mọ ibi tí a focus lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa CTC ti coroner tó jáde. Agbẹjọ́rò mi jẹ́ kí n mọ̀ wípé lẹ́yìn tí a ti ṣe coroner tán, ìwádìí sì tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà. So tí ìwádìí báyìí ń tẹ̀síwájú, òun ló fà á pé ẹni tó ní ọmọ gangan, ó ní kán má gé ọmọ yẹn sí méjì, tí bóun ló lọ́mọ, ó lè má gé ọmọ yẹn sí méjì o, ẹ jẹ́ ká gbé fún ẹni tí ò lọ́mọ. Ọba Solomoni, ìdájọ́ kan tó ṣe gbòógì nìyẹn. Ibẹ̀ ló ti mọ̀ wípé àṣẹ yìí lẹ lọ́mọ, àṣẹ ọmọ eléyìí ló kú. DNA àkọ́kọ́ nìyẹn nínú Bíbélì. Ohun tí àwa náà fẹ́ mú jáde rèé: ṣé ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé ni àbí ìdàkejì? Wọ́n mò ń rọ̀ wá ká lè wẹ àwẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí torí ọ̀la ẹ̀. Tí ẹ bá wò mí dáadáa, èmi máa ń sọ eré ọmọ ni mo jí fi òwúrọ̀ mi ṣe. Mo jẹ́ ẹni tó like ọmọdé gan. So kì í ṣe fún nǹkan míì, ká kàn lè fi múlẹ̀ wípé ọmọ olóògbé rè, kò dẹ̀ ń ṣe nǹkan tí à ń postpone pé tó bá dọjọ́ iwájú. Ní àkókò yìí, náà ni a máa ṣe ìyẹn lórí ọ̀rọ̀ DNA. So mi ò ní àkókò láti gba ìbéèrè rárá, ṣùgbọ́n èmi máa rọ ìránṣẹ́ yìí, bóyá wọ́n wà lórí line pẹ̀lú mi, láti pé kí wọ́n sọ àwọn ohun tí mo sọ ní Yorùbá yìí, láti translate ẹ̀ sí English, kó jẹ́ English version, láti pé kó lè yí ọ̀pọ̀lọpọ̀ pé bàbá Mohbad o, mi ò lérí sí ẹnikẹ́ni o, mi ò bẹ́nikẹ́ni jà o. Mò ń sọ eléyìí kẹ́ lè mọ bí ọkàn mi ṣe rí. Mo dẹ̀ ń sọ eléyìí kí ìrẹ́pọ̀ kó lè wà láàrin wa, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń lo opportunity of pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wa, bóyá àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí wọ́n lè through yẹn láti wọnú justice seeker. So èmi náà wá pé ká fọkàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹjọ́rò yẹn tó sọ fún mi pé kí oníkálukú wa ká mọ̀ wípé kì í ṣe gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, kì í ṣe gbogbo tó ń ṣẹlẹ̀ ni mo lè wá máa sọ ń ta, torí nígbà tí mi ò sọ ń ta àti pé tí ẹ̀rí mi ta, mo tún wá ṣèlérí fún yín ní àkókò yìí, mi ì ní jẹ́ kó pẹ́ láti máa fún yín ní update lórí bí ó ṣe ń lọ, torí ìránṣẹ́kùnrin kan tó máa ń ṣe advert ẹ̀ nínú TikTok náà ni mo ti máa ń rí. Tí ìránṣẹ́ yẹn máa ń sọ ni pé ní ìgbà tí kó má jẹ oúnjẹ ọ̀tá, kó má jẹ oúnjẹ ọ̀tá, nígbà tó rẹ̀ kọ̀ tí ò sóúnjẹ, ó níbi tóun dẹ̀ wá lọ ń sìn, wọ́n ti bu ráìsì fóun, wọ́n tún ní kóun wá mu Pepsi tútù ń bẹ̀, tẹ̀pọ̀ náà ló máa lọ gbọ́. So tí èèyàn náà bá gbọ́ ohun tó yẹ kó gbọ́ láàrin wa, ó ṣeé ṣe kó lọ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí kò yẹ. So mo kàn ń fi eléyìí, mo fi ń rọ gbogbo àwa justice seeker pé ká fi ọkàn balẹ̀ fún ìránṣẹ́ tí Ọlọ́run lò fún wa, ìyẹn ti Sanchitu, ó máa gbé wa débi tó dáa. So ibi tí mo ti bẹ̀rẹ̀ ni pé àtẹ̀jíṣẹ́ èyí tí ọ̀rẹ́ mi Bukky Jesse tí wọ́n gbé jáde, ó jẹ́ ohun tí mi ò nífẹ̀ẹ́ sí. Mi ò dẹ̀ bá wọn wí púpọ̀ náà bí kò ṣe pé wọn ò mọ bó ṣe ń lọ. Bó dẹ̀ ṣe ń lọ yìí, tó bá pè mí one on one, màá ṣàlàyé díẹ̀ fún wọn pé ibi tí ọ̀rọ̀ dé dúró rèé o. Lagos State lórí coroner, wọn ò tí ì dá wa lóhùn ni o. Wọ́n sọ pé ìwádìí ń tẹ̀síwájú. Àwọn ló ṣèlérí yẹn fún wa, ó dẹ̀ ní ká fọkàn balẹ̀. So tèmi náà ń gbẹnu Lagos State sọ̀rọ̀ báyìí pé ká fọkàn balẹ̀, lórúkọ Jésù, àá rí justice tí à ń wá yẹn, a ó débi tí a fẹ́ dé lágbára Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n wo ẹni tó lè bá wa ṣe ògbùfọ̀ yìí sí òyìnbó. Ọba arọ́ wà ń bẹ̀, Mummy Coffee. So mi ìmọ̀ àwọn tó bá wa bẹ̀rẹ̀, mo kàn fẹ́ ká interpret àwọn tó ṣe kókó ń bẹ̀ kí àwọn èèyàn lè mọ̀ wípé bàbá Mohbad o, kò bẹ́nìkan bínú o. So gbogbo wa náà ni mo rọ̀ tí mo dẹ̀ ń ṣe fi àkókò yìí sọ fún wa pé ká fi pẹ̀lẹ́kùtù, ká fi farabalẹ̀ láti gbọ́ ohun tí agbẹjọ́rò mi ń sọ fún gbogbo wa, torí pé kò ń ṣe social media person, bóyá ó lè wá sí sórí bíbá yìí láti wá máa bá wa sọ̀rọ̀. So ìyẹn ni mo mú wá fún ti ìrọ̀lẹ́ yìí ní kíákíá. So mo sọ ṣáájú Mi ò ní gba ìbéèrè láàyè. Ó kọ̀ wù mí pé kí n gbé ẹnìkan sókè pé kán gbẹ́kẹ̀lé Ọlọ́run. Kò sí ọ̀rọ̀ tí ẹnikẹ́ni lè sọ tó lè tù wọ́n nínú, àfi tó bá sọ̀rọ̀ ìtùnú fúnra wọn. Ọlọ́run nínú àánú rẹ̀ tó lè sọ̀rọ̀ ìtùnú yẹn á wọnú ayé wọn láti bá wọn sọ̀rọ̀ ìtùnú. Torí ọ̀pọ̀lọpọ̀ ni mò ń rí níta lórí ìránṣẹ́ yẹn tí ò dẹ̀ yé, tí ò yẹ ẹlòmíì ò gbé. Ohun tí èèyàn bá dẹ̀ mọ̀, ó yẹ kí èèyàn pẹnu mọ́. Ẹ sọ pé ọ̀rọ̀ ṣoògùn owó ni, ó yóò ṣe gbá ni. Ẹ jẹ́ ká ṣọ́ra lóhun tí a bá ń sọ, torí ìgbàgbọ́ ẹlòmíì kò rí ìyanu rí, kò dẹ̀ mọ̀ pé ọmọ kan lè wà excel in that level. Kí ló tíì ní tó yẹ kán sọ̀rọ̀ tùnú fáwọn òbí ẹ̀? Negative ni ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ. Ẹ jẹ́ ká ṣọ́ra tóhun tó bá ń tẹnu wa jáde. Mo gbàdúrà fún wa pé wọn ò ní fi kú ọmọ ṣèwárọ̀ o. Ọlọ́run nínú àánú ẹ̀ á tu àwọn òbí ọmọ yẹn nínú o. So gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mi ò fẹ́ entertain ìbéèrè rárá, kò ní jẹ́ kí n lè pẹ́ much.
Issue and the cry coming from the likes of Conscious Slave, that useless woman. Let me tell you, there's nothing good that can come out from the Jerusalem of those idiots. When you like Conscious Slave, you have Papa Bingo and all their disciples. You have Nei Moron, Lagata the idiot. I don't expect anything good coming from them. Because evil can never produce good thing. Light can never be a product of darkness. Do you believe that these idiots, they were the ones to call SAN Shittu all sort of name? They abused him, eh? Castigated him, called him a fraudster, tell him he did not have the ability to do justice to this cause, saying he was a lawyer for Baba, not a lawyer for Mohbad. That they needed to go and consult Mohbad in the grave, consult Mohbad in the mortuary to give them lawyer of Bankole and shit. You get it? That's why things that come out from these people, when I look at it, I'll just take it with a pinch of salt. Because I believe there are things that are coming from the deepest evil portion of their heart. Things that were born out of their wickedness, of their senselessness, of their partiality. They are a bunch of hypocrites and nitwits. So there's no way I will now join them and then I will be giving their thoughts the recognition.
Yeah, General Vengeance, wait. I know what they are doing.
Good.
What they are doing is also what Gotriano is doing. That's what he always does.
The same pattern.
What do you say?
Pattern. I said the same pattern, the same format. They are so dumb.
Let me tell you, it's not that that idiotic Akpoti Fedeko. It's not that she wants SAN Shittu, shey you get? But because they want to do a payback.
They want to create a commotion. She just wants to create a commotion.
Yes. And she's, see, it's not even getting to this place. It's not getting to us here.
That is it.
Because program tí mo tẹ̀ fẹ́ sọ, tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lálẹ́ kojú Wùmí àti Ìyábọ̀, but mo kàn wò pé I don't really want to make it a topic. Do you get? Ó kàn pé I don't have much time ni. Ẹ bá mọ̀ pé ẹ ṣáà pé èmi àti Ìyábọ̀ lájọ àtijọ́ lẹ̀pọ̀ tipẹ́tipẹ́. Èmi àti Ìyábọ̀ lájọ lẹ̀pọ̀. So yeah, mi ò fi ṣe topic. Mo kàn fẹ́ pé kí n comment sí ni pé just leave BJ alone.
God bless you.
Own kínní Point as in nǹkan bó ṣe rí ní as in opinion tiẹ̀ ní.
Perspective ẹni, of course.
Always You guys, you always say your opinion is your opinion. Kí wàá ló dé tẹ̀ ń pé ẹ mọ nǹkan tí Crunch Slave yẹn máa ń ṣe ni?
That is it.
Ṣebí ìgbà tí Odùmọ̀ṣù yẹn náà, ìgbà tí Odùmọ̀ṣù tá a mọ̀ wípé olè nìyẹn náà wá jà, tá à ń fún support, tá à ń fún ní support, tó ń pariwo gégégégé, ìgbà tí Odùmọ̀ṣù wá fuck up, tí ojú wa wá ta wá rí wípé
Bẹ́ẹ̀ náà. Wọ́n tún parí pé Odumosu must stay.
Ṣe mọ̀ pé the same thing náà ni Crunch Slave ṣe ń gbà yẹn tó ń sọ pé Odùmọ̀ṣù
Odumosu must stay. Must stay.
Nígbà yẹn tó ń give tó ń dàbí pé bóyá ó fẹ́ address the nation nígbà yẹn.
Eléri ibú ni woman yẹn, eléri ibú pátá ni conscious slave yẹn, eléri ibú ni.
Pariwo.
Ayé ẹ̀ ti ta.
And thank God, kí ni sọ fún sìn, kí ni máa yẹn sọ fún? The man told him yìí pé, let me read it, ó ní pé, wait o, ó ní first, Bukky Jesse is entitled to her opinion. So you guys should go and sleep.
Okay, now. TK now.
It is our opinion, Bukky Jesse ni opinion tèmi ni. Some people under the comment section sìn, wọ́n máa ní à Sanshitu ó dá o, ó ṣiṣẹ́. Opinion tiwọn ni, it is their own opinion. You see, even Sanshitu understand that opinion BJ ni.
Yes, first statement.
She has right to her own opinion.
100.
Ìyẹn ò dẹ̀ mean wípé BJ ó ti rí result, ó ti mọ result DNA. I don't know why people are saying this. Ó ti mọ result DNA pé ó ń gbé bọ́ǹbù bọ̀. Ah, the next thing báyìí tó bá máa ṣe báyìí, ah, àrá máa sán ni wọ́n ti lọ ń bẹ́ẹ̀.
Orí wọn ò pé.
You people are thinking this way. Wọ́n ti lọ ń bẹ́ẹ̀, wọ́n máa lọ bẹ́ẹ̀.
Don't mind them. Don't mind them. Don't mind them. Don't mind them. Yeah, let me tell you something.
Opinion tiẹ̀ mọ́.
General Comfy, ṣé conscious slave tó ń pariwo kiri pé olè ní bàbá Mohbad, olè bàbá Mohbad, conscious slave.
Yes, sound with Bó ṣe sọ sí bend down select nígbà yẹn.
Ṣé
But Mr. Taiwo Odumosu, BJ is calling you bend down select. Lawyer Temu, go and sue her. Go and share.
That woman is a useless being.
Ṣe ti rí time tí Crunch Slave yẹn tó máa ń jáde, time yẹn lélẹ̀.
Lérí ibú ni lady yẹn, lérí ibú.
Commotion time tó bá ti kúkú commotion fúnra wọn, ìgbà yẹn ló máa ń jáde. Ìgbà tí gbogbo ẹ̀ tí olúkálukú bá rọra ń lọ tó ń ṣe jẹ́jẹ́ tiẹ̀, you will never hear her. Ṣe bẹ́ẹ̀ ti rí wọ́n ti Commotion yẹn, ẹ̀rí ó ń lọ káàkiri ni.
Kò ní jáde.
Sọ pé ó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn fún bàbá yẹn aláì. Gbogbo tí ò ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn, wọ́n ti sọ pé ó ṣẹlẹ̀ fún bọ̀bọ̀ yẹn, fún bàbá yẹn. Àwọn ayé burú gan o.
Àdúrà mi pé kọ́ṣà má tiẹ̀ tún ní kí Gùrẹ́sì lọ bá lé kó lọ halẹ̀ mọ́.
No, Gùrẹ́sì àti bàbá yẹn ló jọ wà papọ̀, ẹgbàgbé lórí ẹ̀. Gùrẹ́sì àti bàbá yẹn, five and six ni wọ́n.
Ṣé ẹ fi pé Gùrẹ́sì support movement tí bàbá fẹ́ move yìí báyìí?
100. Ẹ ṣé ẹ gbọ́ right up Bukky tó ní Gùrẹ́sì ló mú Dùmọ̀sù wá, ló mú Ṣítù wá.
Àbí Gùrẹ́sì náà dẹ̀ ti fẹ́ wò pé káwọn jọ retrace step àwọn?
Yes na, Bukky attack Gùrẹ́sì na, ṣé ẹ mọ̀ ni?
Tòótọ́ ni, ó throw Gùrẹ́sì under the bus lóòótọ́.
Yes na. Ah.
Mo wà very sure, ó dàbí pé Gùrẹ́sì wà in full support of it.
100% Gùrẹ́sì mọ tó ṣẹlẹ̀ ní gbogbo òní pátápátá, kò lè deny ẹ̀.
Ah, dragging bọ̀, wọ́n máa drag bàbá yẹn. Ah, dragging bọ̀, wọ́n máa fi inú bàbá yẹn fọn fèrè, wọ́n máa gbé àwọn ọ̀rọ̀ oríṣiríṣi síta, but trust
Nǹkan méjì náà, nǹkan méjì pé náà fi lè, nǹkan mẹ́ta náà fi lè blacking bàbá yẹn pé ó embezzle owó yẹn, ó dẹ̀ ń kóbìnrin, ó dẹ̀ ń mọtí.
A ti gbọ́ gbogbo yẹn náà tẹ́lẹ̀, a ti gbọ́ gbogbo yẹn náà tẹ́lẹ̀, a ti gbọ́ tẹ́lẹ̀.
Gbogbo Pé àwọn narrative tó kù, àwọn náà sọ fún bàbá yẹn. Bàbá yẹn ò sọ narrative àwọn náà. Gbogbo narrative tó kù, àwọn náà sọ fún bàbá yẹn. Àwọn tó sí mẹ́gbà tọmọ yẹn kú, àwọn náà sọ fún bàbá yẹn tó ṣẹlẹ̀. Nǹkan mẹ́ta yẹn náà máa fi attack bàbá yẹn.
Kò dé nǹkan mẹ́ta rẹ̀ kò ju àwọn èèyàn lójú, wọ́n ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ for the past one year.
Ayé ò dẹ̀ parẹ́, ayé ò parẹ́. Tó bá fẹ́ fi attack wọn, kọ́ fi attack. Ayé ò parẹ́. Kọ́ ṣàjẹ́ kí bàbá ní bàbá ní ìsinmi. Bàbá ní Ọlọ́run máa ẹ̀kọ́ fi kú ọmọ ṣèwárọ̀. Àwọn ni bàbá ń bá wí o, kò ń ṣe sán.
Bàbá yẹn náà dẹrùn.
Ah, bàbá yẹn ò dẹrù. Èkìtì, àwọn Èkìtì máa ń burú, wọ́n máa ń lágídí.
Àjàjà kan máa lówó lọ́wọ́, agídí yẹn máa ń pọ̀.
Agídí yẹn máa ń pọ̀ gan. Èkìtì àtòǹdó, àwọn lọ́nà agídí lọ́wọ́. Gbogbo ìtàn bá bàbá yẹn ṣe yìí, tí bàbá yẹn bá fẹ́ fi agídí wọn gangan hàn, wọ́n máa jọ pò ó. Ah, wọ́n máa jọ pò ó. Kódà ẹ lè máa ṣe bẹ́ẹ̀ yẹn fún bàbá yẹn.
Ọdẹ torí pé ó ń fún yàn £50 every month lásán, dẹ̀ tó ṣe dọ̀gá sí lọ́wọ́ 50.
Ooo, kò ṣe pé wà ní
N tó ṣẹlẹ̀ lónìí nìyẹn náà.
Ah, I could have loved to watch it o.
Ah, woman yẹn post ẹ̀ sí group ẹ̀ náà, ẹ lọ wo write up, ẹ lọ wo reply ní group ló ó post ẹ̀ sí kíní ẹ̀ page ẹ̀, Crunchy post ẹ̀ síbẹ̀, ẹ lọ yẹ̀ wò.
Were made via Facebook account Bukky Jesse blog on kìnìkan kìnìkan. If you go through both page, she asserted, among others, that you came into this justice to make the public, insinuating that you came to defraud the public. Okay. Oh, I told you all that Sanshitu is no good in this justice for Mohbad. Among several libelous statements, insinuating that you are up to no good in the justice movement. Sir, we the public find this post disturbing and worrisome, knowing the financial support and contribution from the public. These are serious allegations too. I have been involved in this justice movement since September 2023, and I have conversed. Oh, I don't know. Ah, mo fẹ́ sáré wo time. I have conversed for public fund into GoFundMe, Access Bank and Wema to enable Mr. Joseph Aloba pay his legal fees, among others. Wow. This post to your urgent attention in case you are not aware. We hope that you will address this point raised by Bukky Jesse to calm the nerves of the public and vested interest. Kindly acknowledge receipt and have a great day. Thank you. Wow. Secondly, I just realized that it was Guresi that kìnìkan kìnìkan. Okay, three. Ẹ jẹ́ kí n wá lọ wo nǹkan tẹ́ni yẹn wá sọ. Sanshitu response. Me, mo pé bíbá ilé wẹ̀. Thank you for bringing my attention to alleged defamatory statement made against me by one Bukky Jesse regarding the handling of the Mohbad case assigned to my firm first. Bukky Jesse is entitled to her opinion and I will not trade abuse with her. Wá ṣèrè. I was briefed to represent. Ah, ẹni tí gbé kan ṣìkùn létí kò tí wàhálà má kà bẹ́ẹ̀. I was briefed to represent the Mohbad family at the coroner inquest proceeding. I have successfully concluded that assignment with the verdict delivered. The certified true copy of the coroner verdict detailing the outcome and our representation is now in the public space. I represented the family throughout and the coroner landed by participation and contribution to the proceeding. Okay. Secondly, I challenge the DPP legal advice exonerating Naira Marley and Sam Larry and others even before the coroner verdict was upheld at Lagos High Court. The Lagos High Court ruled against us, and we have since filed an appeal at the Court of Appeal against the verdict. We have just settled records of appeal and made payment for record of proceeding to comply and transmitted. Thirdly, I laid the second pathologist who conducted autopsy on the departed singer in evidence, tender his report and also cross-examine him extensively on the report at the coroner. Fourthly, we have just filed our defense to the issue issue bá tẹ̀ tí má well kò ní ìdí ṣá. We have just filed our defense to the insinuated by Wunmi late Mohbad wife against Mr. Aloba Joseph. We have just filed our defense to insinuated by Wunmi To the insinuated by Wunmi, late Mohbad wife, against Mr. Joseph Aloba, Mohbad's father, at the Lagos High Court. Fifth, we have just succeeded in getting the Magistrate Court Ikorodu to make an order for variation to enable DNA to be carried out to determine paternity of Liam, the son of late Mohbad. Okay. Based on the findings of the coroner, we have just filed a fresh petition on behalf of the Mohbad family with the Inspector General of Police to reopen investigation into Mohbad petition to the police against Sam Larry before his death. Following our fresh petition, the IGP has constituted a fresh team to examine the issue, and our firm lied to examine the issue, and our firm lead Mohbad father to me, our firm lead Mohbad father to meet with the police in Abuja to present this his case. Investigation are still going on. Following revelation contained in the Very Dark Man interview, we have written to forward his interview with Mohbad's auntie to the police. Okay.
Welcome back. Like I said at the beginning, you see, when truth is difficult for it to be said, this is what it becomes. All in a bid to make it appear like we are one, we are together, we do not want to show signs of weakness if we castigate this other person or reprimand this person and tell this person your excess behavior is becoming excessive. Your ways of approaching this is not how it's supposed to be. It is not bad to have your own opinion, but as it stands, you need to pipe down and take it easy on this matter. Let us reason together and all of that. And the person is like, no, I don't give a damn. I want to talk. I will tell the world. I'm going to scatter everything. I'm a voice. If I say, people will turn back. Am I not the one that is influential? Do you know how I kicked away that person, this person? You know, that's why certain truths cannot be touched. All because certain people want to apply their own formula. Now, when Yomi Fabiyi came into this, they knew that Yomi Fabiyi was going to gather people to himself. He wanted to use I am Yomi Fabiyi, and it was going to be profitable to him. In fact, he said it that it is his own NGO that should provide justice for Mohbad. All monies should come to him. He wanted to hijack it. He felt this is the right thing to do. He could take advantage of it. They kicked him out. He was unable to gain traction. He knew that he was dealing with formidable forces. Now, the question is, how does it affect justice for Mohbad? It does affect justice for Mohbad because in the face of lies and manipulation, people will not do the needful. When I say people, I mean certain people. They will decide to do nothing or close their eyes to it. And all of this is not adding up, it's not making sense. Yes, it's not really making sense. You might wonder what is happening presently. The lawyer, according to our guest, you heard it, the lawyer stated in response to the query, the lawyer responded and said, this and this is what I have been contracted to do. In fact, my job ended at the inquest. After the inquest gave its verdict or gave its suggestion or gave its decision. Yeah, I have done what I was asked to do. Did I do it well or I didn't do it well? It is now left for whoever. Well, it is what it is, ladies and gentlemen. As it is right now, I do not think that that lawyer has more to do apart from what he has listed here and there. Like, oh, look, these are the things that I have done, and these are the things that I believe I should do. And he went at length and even talked about the DNA, how they've been able to get the court to order for the DNA to be done, and how he requested that Sam Larry should not be left out of the hook. Sam Larry should not be left off the hook. It is what it is, ladies and gentlemen.
I believe strongly, and I also need to tell whoever to take certain precaution or caution. It's not just everything that it has to be scatter for scatter, unless there are certain information that we are not privy to. Oh, is it because I kept quiet? I didn't say anything. We'll begin to hear some stories now. I didn't say anything about this. I didn't say anything about that one. SAN Shittu was supposed to do this. He refused. He rejected it. Was just gulping money. Money from gullible followers. Now it's time for us to take action. And that is not the bone of contention. We'll begin to hear some stories here and there. But the problem is that it is the public that is suffering or going through the hardship because they're the ones putting out their money. Money, emotion, time, effort, so many has been spent on justice for Mohbad. So hearing that a certain lawyer is not needed, it needs to be kicked off, removed, is corrupt, is no longer useful, and that another lawyer needs to be gotten, and then another matter of money. Like this lawyer is not functioning as he should, is I don't know, maybe you want to donate, maybe you're ready, but from the look of things, people are no longer ready to donate to anything called justice for anything. They did not. There was a time they said, oh, Mohbad's father is hungry, he needs money. There was a time, oh, he has this glorious child that needs to be taken care of, let's give him money. Those days are gone. Nobody's buying into all these shenanigans anymore. Nobody's ready to donate to anybody's father, anybody's whatever. But there are still people who are blessing Mohbad's father. Yeah, they are blessing Mohbad's father, which is not something bad. It's not a crime to gift. But when it comes to this justice for Mohbad, people are not ready to put anything there anymore. They became fatigued. They became tired of it all. Like, what's happening? Why is this like the same problem that people do experience in Africa in government, where you will see this intentional move? It will look like it is stupid, like they don't know what they are doing, like they are not thinking right. They will begin to mess things up from pillar to post without proper procedure and answers. Like, it's like an experiment. Let's do it this way. There's no caution, there's no arrangement, there's nothing. Everything is just done upside down. What nonsense. What nonsense. So these are some of it. These are some of the problems, are some of the issues that a lot of people are dealing with, and they are not comfortable with it. They are not happy. They believe that something needs to be done, and it needs to be done ASAP. Like, it needs to be done like right now. A lot of people are not comfortable with certain things that are going on on this journey of justice for Mohbad. They need things to be done appropriately, things to be done in the right way, things to be done. I mean, come on. It is what it is. But then, are we going to close our eyes to the truth? Close our eyes to what should be and what should not be? There was a time they said a certain lawyer was to come through a certain NGO. And they said, no, SAN Shittu, SAN Shittu. Now, San is not Shittuing anymore. Or what exactly is this thing? What exactly is this thing? What's going on? What's happening here? Ladies and gentlemen, what's going on? Why is this happening? What's going on here? What should be done? Or what should not be done? What's going on? Huh? Well, it is what it is, ladies and gentlemen. I believe strongly that as time goes, we will be able to find our base on this justice for Mohbad. That's the truth of it. We will eventually find our base. Something must give. It is important. It is paramount. If not, what will become of justice for Mohbad? What will become of us if there are no answers? What will become? There will be no closure. DNA is what people are still waiting for. Now we are hearing that this lawyer, one lawyer, this is this a ploy to defraud members of the public again, or to gather money in one direction, Or one lawyer is behaving this one person is not behaving this way, I will scatter it. What's going on? People want answers, not drama, not fracas. They want answers because they spend their money, they put in their time and everything. You heard what the lady said, that even if it is a token, I have put my money in it and I deserve to know and I deserve to understand.